Ìrọ̀lẹ́ gbogbo àwa tí a wà nínú bí. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé àwa bá mummy wa dáadáa, Princess Tóyìn Kọ́ládé Ìyálájé Oòduà. Àwa bá wọn dúpẹ́ lọ́dọ̀ ọba àwọn ọba, ọba tó jẹ́ kí èyí ṣe é ṣe. But before we proceed, a fẹ́ kí Kábíyèsí Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá Kejì Babátúndé, kádé kó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ kó dókínní lórúkọ Jésù. Gbogbo orí àtẹ̀tí ẹkùn lórúkọ Jésù kò ní gẹ̀mọ́ yín nídìí. A fẹ́ wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Princess Tóyìn Kọ́ládé bí a ṣe máa wá kọrin yìí. Ó yá, nítorí Princess Tóyìn Kọ́ládé Ìyálájé Oòduà láti sọ wípé ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀rẹ́. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀rẹ́. Bàtà yọ mí, ẹ̀yin mo sàtọ̀. Bàtà yọ rí mi mọ́, ẹ̀yin mo sàtọ̀. Jésù mo mọ̀rẹ́. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, mo mọ̀. Ìyálájé ló sọ wípé I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Father. I will never be ungrateful to you, Lord. I will never be I will never be I will never be ungrateful to you, Lord. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi sì lọ. Ìyálájé ló sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n. Ọ̀pọ̀ ló